Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn iṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Ẹ bá ń kíra fún ayérayé nínú àwọn ọ̀run, ẹ mọ̀ bá ń kíra fún, ẹ bá ń kíra fún bàbá mi fàkíàfàkíà, bàbá mi gbangba gbangba, bàbá mi jọ̀rọ̀jọ̀rọ̀, ẹ mọ̀ bá ń kíra fún. Mo ní ẹ bá ń kíra fún Ọlọ́run mi tó lọ́kànrin kése, ẹ bá ń kíra fún ọlọ́wọ́ mímọ́, oníwà funfun, aláyà funfun, ológo dídán, ológo jùlọ. Mo ní ẹ bá ń kíra fún bàbá tí ń pa wá, tí ń jí wá lójoojúmọ́, ẹ mọ̀ bá ń kíra fún ayérayé bàbá àgbàlagbà, ẹ bá wa kíra fún o, ẹ bá ń kíra fún bàbá. Bàbá yìí náà, bàbá ti sùn lálẹ́ àti dòkú, àmọ́ ohun tí ì ṣẹlẹ̀ mọ́. Bẹ́ẹ̀ ni, bí bàbá sì tún di òórọ̀, yóò tún jí wa pẹ́pẹ́pẹ́, yóò pé ẹ dìde ńlẹ̀, ilẹ̀ ti mọ́. Ṣé kò wá tó ká kíra fún un, ká ṣe é lọ́ba, ká gbé e ga, ká yìn lógo? Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ wa lóore ní, ẹ jẹ́ jọ máa kíra fún arúgbó ọjọ́, ká máa gbéga, ká máa yìn lógo, nítorí pé òun nìkan náà ní gbogbo ọpẹ́ ìyìn àti ògo ló tọ́ sí. Ẹ jẹ́ ká máa fi eléyìí náà ká máa fi kí yín káàbọ̀ sí àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Ẹ ti mọ̀ pé tí n bá ti dé ẹ̀ ní àyájọ́ ọjọ́ tá a wà yìí, èmi àti èkejì mi náà làjọ máa dé. Ó náà ti wà ń kalẹ̀, ó ti wà ní digbí, ó ti wà ní ẹ̀gbẹ́ yín. Tó bá tó àsìkò ẹ̀ kúkú rí ojú tiẹ̀. Orúkọ tèmi ò tí yí padà. Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́, aya Olúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tiyín gangan tí ò kọ́ mọ̀. Ayọ̀gbénú, bó o ní nǹkan? Ṣáàfíà ni. Mo ní Ó ga, ó ga, ó ga, ó ga.
Àjẹkù gbádùn òpin ọ̀sẹ̀ tó kọjá. Ṣé wà á ti ọkú sì jáde lọ bí tẹ́ ẹ fẹ́ jáde?
Ó ga. Ó ga, ó ga. Ah. Má tù wò, má ṣe ké.
Ṣé wọ́n wo ẹ́písòdù tá a ṣe
Má ṣe ké, má ṣe ẹ̀kẹta nídìí ìmọ̀ràn.
Ó sọ fún mi pé two is a company nìyẹn o.
Ayọ̀gbénú, o ti like kinní yẹn jù.
Ó sọ fún mi pé two is a company nìyẹn o.
Yes.
Ṣùgbọ́n oríire ọjọ́ ìbí náà, ẹ kúkú jọ jẹ gbogbo ẹ̀ náà ní ẹ̀dá jẹ́, kò sí wàhálà.
Yes, three is a crowd. Àbí o.
Ǹjẹ́ ká dúpẹ́ lọ́wọ́ ìkòkò tó jẹ́ káàárọ̀ òun ta mi sí, kọ́fun má bàa gbé ọmọ aráyé kú.
Bẹ́ẹ̀ni.
Ká sì dúpẹ́ lọ́wọ́ ebè tó jẹ́ ká gbẹ̀ orí gbígbin iṣu sí, kébi ó má bàa pa wá. Àmọ́ ká wá dúpẹ́ lọ́wọ́ Elédùà tó dá ìkòkò tá à ń ta mi sí. Ká dúpẹ́ lọ́wọ́ Adẹ́dàá ṣẹ̀dá tó dá ilẹ̀ tágbẹ̀ lè kọ ebè sí kó tó ní pé a gbinṣu ká lè máa róúnjẹ jẹ.
Bẹ́ẹ̀ni.
Ọba tó dá wa tí ò gbowó, tí ò gbòbì, tí ò gba nǹkan kan lọ́wọ́ wa.
Ọpẹ́ ni.
Adẹ́dàá ṣẹ̀dá, a dúpẹ́ lọ́wọ́ rẹ̀, àgbẹ̀ ọ̀gá ní wákàtí àti ọwọ́ yìí. Ìjíròrò òwúrọ̀ lètò tí ọjọ́ Jímọ̀ tàbí ọjọ́ Jímọ̀ olóyin mọ̀mọ́.
Jímọ̀. Jímọ̀ olóyin.
Léyìí tó ń sọ̀rọ̀ nípa ìdílé tó máa ṣàǹfààní fún ìwọ olùgbọ́ wa
Àti olùwòran wa.
Àti olùwòran wa ní gbogbo ibi tí ẹ ti ń wò wá ní Kaftan Television Yorùbá. A lè má ju méjì báyìí náà lọ. Ẹnì kẹrin nínú iná àìléru ń bẹ pẹ̀lú wa.
Ó wà níbí, ó jókòó gbágbágbá.
Ẹ̀mí mímọ́ lorúkọ ẹ̀ tí yóò máa kún ẹnu wa. Láṣẹ Èdùmàrè, a ó bomi ọgbọ́n mu lọ́pọ̀lọpọ̀ lónìí. Yétúndé Adéyẹmọ lèmi ń jẹ́. Màmá pé èmi lọmọ olóńdó òkè àgbẹ̀ àkókò, èmi lọmọ àgbógbómọ̀jà, ọmọ àti orí ìlẹ̀kẹ̀ dólùkọ Ọ̀yọ́.
Èmi lọmọ wá, ọmọ wò ó, ọmọ wàwà wówó, ẹni wò bírí akúbírí, ẹni wo bàrà akúbàrà, ọmọ wọn lóńdó òkè àgbẹ̀ àkókò. Dúdú Yẹmí lorúkọ bàbá tó bí mi lọ́mọ, aya wọn ló mú Èkìtì. Ẹ kú kalẹ̀ lẹ́nu.
Àbí o ga jù ẹ ti mọ̀, Ayọ̀gbénu ti dé, yóò pé èmi lọ́mọ gbá, èmi lọ́mọ kodò.
Ẹ ìwọ náà máa ń kíra ẹ̀ náà, ó máa ń níwọ̀ láláṣàkẹ́.
Èmi báyìí, ọmọ bàbá tó ba lórí ohun gbogbo.
Bẹ́ẹ̀ ni, gbogbo wa náà la bá lórí ohun
Ah, bàbá tèmi ló ba lórí ohun gbogbo níyìn o, àtọmọgbá àtòkòkò àti ìṣàsùn. Ṣẹ́rí bàbá tèmi gangan ìyẹn, ó ba lórí ohun gbogbo. Gbogbo ẹ̀yin tí wá tẹ̀ ti wà nílé, ṣé Friday ṣé ó ń lọ lọ́dọ̀ tiyín? Ṣé àyájọ́ ọjọ́ tá a wà yìí, ẹ ti mọ̀ pé tá a bá ti dé báyìí, ọ̀rọ̀ ìdílé náà la máa mú.
Friday.
Bẹ́ẹ̀ ni, ọ̀rọ̀ ìdílé la máa mú sẹ́nu. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ìdílé wa, báwo la ṣe lè tó kó gún, báwo la ṣe lè yanjú ẹ̀? Ọ̀pọ̀lọpọ̀ ìgbà náà bí mo ti máa ń sọ pé a kì í mọ ibi tí ogun ti wọ́ wá. Ọ̀pọ̀lọpọ̀ èèyàn gan ni ò ní tiẹ̀ ní mọ̀ pé bóyá nǹkan tóun ṣe gan kò dáa. Ṣùgbọ́n nígbà tá a bá ti ń yànnàná ẹ̀ báyìí, tá a ti jọ ń yànnàná ẹ̀, ẹ máa máa rí eléyìí tó dáa mú. Ẹ dẹ̀ tún máa máa rí eléyìí tí ó kù díẹ̀ káàtó tí ẹ máa wá ṣe àtúnṣe lé lórí náà mú. Lénìí, èmi àti ẹ̀kejì mi, a máa máa sọ̀rọ̀ tó pọ̀. Ṣùgbọ́n kó tó di pé mo máa lọ bẹ́ àkórí tá a máa sọ̀rọ̀ lé lórí. Ọ̀rọ̀ tá a máa yànnàná lénìí fún ìṣẹ́jú 2, òun náà ni mo pe àkórí ẹ̀ ní jẹ́ olùlàjà. Ní gbogbo ibi tó bá ti bára rẹ̀ pátápátá, ó dáa ká máa jẹ́ olùlàjà.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí rúgùdù bá ti ń ṣẹlẹ̀, tí gbọ́nmi sí omi ò tó bá ti tó ti wà, ìwọ ò ṣe débẹ̀ kó o bu omi sùúrù sí wọn lọ́kàn.
Omi tó tòrò. Níbi tí tó bá ti ń túká, kí wọ́n bá wọn tó.
Kó o bá wọn tó pọ̀, kó o ṣìpẹ̀ fún A, kó o ṣìpẹ̀ fún B, kó o ṣìpẹ̀ fún wọn pé ẹ bomi sùúrù mu, kò sóhun tó le tí ì rọ̀. Ohun tó dáa ni tínú Elédùmarè pàápàá sì máa ń dùn sí ni pé ká jẹ́ olùlàjà. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ wa, kàkà ká jẹ́ olùlàjà, àgàgà tó bá ti wà láàárín ọ̀rẹ́ méjì, bó bá ti ṣẹlẹ̀ kẹta ń bẹ̀.
Èmi ò tiẹ̀ ń fẹ́. Tó bá rántí, o mọ̀ pé ìrìn àjò wa yìí ti ń bọ̀ tipẹ́tipẹ́.
Ó ti tójọ́ mẹ́ta.
Ẹ̀hẹ́n, mọ̀ pa á ju méjì lọ.
Àjù méjì
Tí ìrìn àjò ọ̀rẹ́, ìrìn àjò ìfẹ́ tó bá ti ń di mẹ́ta, mi tiẹ̀ sọ mẹ́rin, mẹ́rin sì dá, ṣùgbọ́n mẹ́ta yẹn kò dáa rárá. Ṣùgbọ́n tó bá jẹ́ olùlàjà ní ọ́, tó wá bára rẹ láàárín ọ̀rẹ́ mẹ́ta, àá Ọlọ́run á fún ẹ ní ọpọlọ tó máa fi tó, tó máa fi gún, tí ò fi ní síjà.
tó máa fi tó,
Tó jẹ́ pé tí ẹ bá wá bá ẹ tó rojọ́ ẹ bí, wàá mọ ọ̀rọ̀ tó máa sọ.
bí,
Tí sí bá wá bá ẹ tó rojọ́ wàá mọ ọ̀nà tó máa gbé gbà, tó yẹ pé ọ̀rọ̀ tí wọ́n sọ fún ẹ ò ní máa wá máa sọ fúnra wọn.
tó rojọ́ ha, Lágbájá náà ló sọ pé, Tàmẹ̀dù ló sọ pé.
ṣèbó máa sọ pé kinní.
Bó bá bára rẹ láàárín ọ̀rẹ́ méjì, ipa wo ló ń kó? Ó dáa, tó dáa ni ká jẹ́ ẹni tó ń kó ipa rere.
Bẹ́ẹ̀ni.
Bí ó bá tẹ̀ sí ń ṣe bí aáwọ̀ láàárín wọn, jẹ́ kó jẹ́ ìwọ gangan ni wàá túbọ̀ wá bu omi sùúrù sí i.
Bẹ́ẹ̀ni. Tẹ́kọ̀ máa
Tó wàá fa á lé bí lọ́wọ́, tó fa bí lé á lọ́wọ́ pé bẹ́ẹ̀ sì ń ṣe tẹ́lẹ̀ òní kẹ́ ẹ ṣe máa ṣe.
ẹ máa Lọ.
Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ìgbà, ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọn máa ń fẹ́ ṣe bẹ́ẹ̀. Wọ́n fẹ́ ṣe kòríkòsùn á.
Wọ́n á tún fẹ́ ṣe
Wọ́n á tún fẹ́ ṣe kòríkòsùn bí.
Bí.
Wọ́n wàá dó láàárín.
Ọlá, Ọlá, ìwọ tó ń wò wá lówùúrọ̀ yìí, tó bá jẹ́ páàrin ló wà, tó jẹ́ páàrin ló wà, tó ń ta lọ sí àárín máa jẹ́ bí, ẹnì kẹta máa jẹ́ Sí àbí?
Àárín ni. Òjò lèmi o. Sí. Àárín á jẹ́ bí.
A B D. Ní Yorùbá á jẹ́ D, tí wọ́n wá jẹ́ B. A wà ń bí, B wà ń bí, D wà ń bí.
D wà lọ́hùn.
Ìwọ wá ní B. Sórí ọjọ́ tí gbogbo ọ̀rọ̀ yẹn pátá tó bá máa sílé ẹ lórí.
Tó bá máa parí.
Wọn ò tí ì lùyàn rí bẹ́ẹ̀ lójú ẹ rí, Ọlá.
Nílùú bàrà.
Gbogbo ilé, gbogbo ilé mi mọ̀ bóyá mini mini flat nílé yẹn. Obìnrin yẹn kó kúrò nílé yẹn ni o.
Yóò kó kúrò.
Torí pé òun ni màdàrú.
Lọ́jọ́ tí wọ́n ṣí gbogbo ọ̀rọ̀ yẹn.
Òun ni agbọ́tekú rò fẹ́ já.
Tó ní kálukú wá ń sọ tiẹ̀, tó wá ń sọ tiẹ̀, Tó bá ní àṣewọ ló ń dánú
Agbọ́tẹja rò fẹ́ yẹ. Kéèyàn kankan tí ẹ̀ rí ẹ bí ọ̀rẹ́ rẹ̀ kò rí kò sùn, tó sì rọra sọ nǹkan, kò sì rọra gbé báyìí, òun rè gbé fún làkàṣègbè.
Ọ̀rẹ́ wa, jẹ́ olùlàjà.
Ẹ jẹ́ ká jẹ́ olùlàjà.
Torí ìwé mímọ́ gan fìdí ẹ̀ lélẹ̀ pé ìbùkún ni fún nítorí pé tí wọ́n ní ìjọba ọ̀run.
àwọn olùlàjà, ọba Ọlọ́run.
Kò ìjọba ọ̀run kò dẹ̀ dìgbà tó bá dọ̀run.
Kò dìgbà tó bá kú.
Kó tó jèrè ìjọba. Ẹlòmíì á kú báyìí, wọ́n máa máa ṣépè.
Ẹlòmíì pàápàá láti ojú ayé báyìí ni ó ti mọ̀ jẹ ìjọba Ọlọ́run.
Ló ti máa máa jẹ.
Nítorí ìwà tó ń hù.
Nítorí ìwà tó ń wá. Ah,
Wọ́n á ní lágbájá ò jẹ́ bẹ́ẹ̀.
Torí ẹ̀ ni mo ṣe fẹ́ràn ọjọ́ ìbí.
Ẹ jẹ́ ń ṣíra débẹ̀. Tàmẹ̀dò kò jẹ́ bẹ́ẹ̀, ẹ jẹ́ ń ṣíra débẹ̀.
Tó mọ̀ pé torí ẹ̀ ni mo ṣe fẹ́ràn kí n máa lọ síbi ọjọ́ ìbí.
Bẹ́ẹ̀ ni, èmi náà fẹ́ràn láti máa lọ.
A máa jẹ kéèkì, a máa jẹ gbogbo. Ibẹ̀ wọ́n máa máa pe àwọn èèyàn pé ẹ wá sọ báyìí, ẹ wá sọ báyìí, ẹ wá sọ báyìí. Tí kàkà tí ọ̀pọ̀ èèyàn fi máa parọ́, wọ́n á ya èrò tó máa jáde á ya reduce
Wọ́n á ṣe píníṣín ni.
Tó bá dẹ̀ jẹ́ pé èèyàn burúkú ni ẹ́, tó ò jẹ́ olùlàjà, tó bá dọjọ́ tó bá kú náà, èèyàn píníṣín náà ló máa jáde. Ìwọ̀nba dẹ̀ lọ̀rọ̀ tí wọ́n máa sọ.
Ìwọ̀nba ni, ọ̀pọ̀lọpọ̀ gan ó tún parọ́.
Wọ́n á tún parọ́.
Wọ́n ní ẹ ṣàjà fi kí ìyá lẹ́yìn.
Tó jẹ́ pé ọjọ́ téèyàn bá ti kú báyìí, nǹkan táwọn èèyàn bá ń sọ.
Ṣé tí ẹ rí tó kankan bà mí lẹ́rù láyé ìsìn? Tí àwọn èèyàn bá kú láyé tẹ́lẹ̀, òṣè oníwà burúkú o. Wọ́n á ṣàṣì sọ pé, "Ah, wọ́n ti kú." Ṣùgbọ́n láyé ìsìn, àti ibi sàárè rẹ̀ wọ́n ti mọ̀
Láti máa wá ní àkútúkútú ẹ lọ́nà ọ̀run.
Kẹ́kẹ́ ńgbà ẹ̀kú kọ́.
Bàbá ìyá.
Wọ́n pé ìgbà ẹ̀kú ńkọ́.
Nígbà tẹ́ ẹ̀kú ńkọ́.
Kí ni dáadáa kú àdá yín dà?
Ẹlòmíì gan ó dàgbà kò tí kú wá ní sọ fẹ́ ju sáyé ni kán kú kán gbọ̀run lọ àkábíyèsí Ọlọ́run gbà tó jẹ́ pé ẹ jẹ́ olùlàjà.
Wọn ò jẹ́ olùlàjà. Ẹ ní ìwà tó dáa lọ́wọ́. Ayọ̀gbénú ẹ jẹ́ àrídé òkè lọ́hùn. Ká fi ẹsẹ̀ rajó díẹ̀, tá a bá fi máa padà dé. Ká kán sínú àgbàmì ètò ní pẹrẹwu.
Níbo ta fẹ́ ṣe lónìí?
Pẹrẹwu tá a mú sọ lọ́rọ̀ léni. Ẹ fẹ́ ká bẹ́ẹ̀, tá a bá padà dé, a máa bẹ́ẹ̀. Ẹ̀yin ṣáà ṣe kinní kan fáwa, ẹ fìdílé nǹkan, bẹ́ẹ̀ sì wá nǹkan fìdílé ni. Kẹ́ ẹ fẹ̀yìntì dáadáa, ká jọ jẹ̀gbádùn ètò tèní. Ọ̀pọ̀lọpọ̀ ọgbọ́n, ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́ náà látùkọ́. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, àwa ń padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Ẹ̀yin ò pẹ̀lú èmi àti èkejì mi, Ọlá àti Ayọ̀gbénú.
Ayọ̀ngbénú.
Bí ẹ bá tiẹ̀ ti rí àwa, ó yẹ kọ́kàn yín máa balẹ̀, ẹ ti rọ́lá, ẹ ti ráyọ̀.
Ọlá, ayọ̀, Ayọ̀, ọlá.
Sí combination. Combination tó
Gbogbo ẹ̀ ní Kaftan TV gbé wá bá yín nulẹ̀.
Combination tó ṣe ròǹdẹ̀ròǹdẹ̀. Bẹ́ẹ̀ kékeré ni wọ́n ní èèyàn ń wówó lọ lọ́nà.
Ó pàdé iyì lọ́nà.
Ó pàdé iyì. Bó bá rí owó ọ̀hún tán, kí ló fi rà?
Torí bó ṣe sọ pé ròǹdẹ̀ròǹdẹ̀ yẹn ló pa mí lẹ́rìn-ín. Tó ṣe ròǹdẹ̀ròǹdẹ̀.
Ọlọ́run máa ṣọ́ ẹ. Ọlọ́run mọ̀ ṣọ́wọ́ ọmọbìnrin yìí. Ẹ̀yin tí wàá nulẹ̀, ẹ má jẹ́ ká fi ọ̀rọ̀ lẹ̀ ká fi sọ̀rọ̀. Lénìí, n tá a máa máa gbéyẹ̀wò nínú ìgbéyàwó ni kí ọwọ́ obìnrin kó gbé sókè ju ti ọkọ lọ. Kí ni àwọn nǹkan tó máa ń fà nínú ìgbéyàwó? Tó bá ti mú àwọn àdojúkọ dání, báwo la ṣe lè yanjú ẹ̀? Báwo la ṣe lè tó tí gbogbo ẹ̀ tó máa máa gún ní mẹ̀lọmẹ̀lọ, tí ìgbéyàwó wa gan á máa lọ, àwa tí irú eléyìí tó ti ń ṣẹlẹ̀ lọ́ọ̀dẹ̀ wa. Ayọ̀gbénú, bóyá kí n bẹ̀rẹ̀ láti ọ̀dọ̀ ẹ. Ká tiẹ̀ sọ pé ọwọ́ obìnrin gbé sókè. Kí la tiẹ̀ ń pè bẹ́ẹ̀?
Ju tọkọ lọ.
Kí là ń pè ní kí ọwọ́ obìnrin gbé sókè ju tọkọ lọ?
Tá a bá sọ pé ọwọ́ obìnrin gbé sókè ju ọkọ lọ nínú ìgbéyàwó.
Torí ẹlòmíì ò ti nawọ́ sókè pé àbí ká nawọ́ sókè ni.
Ó lè ìkọ́ tó jẹ́ tó máa ń fi ara hàn dáadáa ni pé orí ṣe jọkọ lọ, olówó jọkọ lọ, ó ṣiṣẹ́ oníṣẹ́ tó dá lọ́wọ́ ju ọkọ lọ.
Ìyàwó lówó jọkọ lọ, tí mo fẹ́ gbọ́ náà nù.
Ṣùgbọ́n ó jù bẹ́ẹ̀ lọ.
Ó jù bẹ́ẹ̀ lọ.
Ìyàwó mi ó lè wà social ju ọkọ lọ. Ìyàwó mi lè wà experience ju ọkọ lọ.
Jọkọ lọ, bẹ́ẹ̀ ni.
Ìyàwó mi ó lè gbọ́n ju ọkọ lọ.
Kó ní ọgbọ́n lórí dáadáa.
Ju àwọn obìnrin dẹ̀kẹ̀rẹ̀ alẹ́ tètè yẹn la máa ń pè lọ́gbọ́n nígbà.
Kì í ṣe bí ètètè.
So ṣùgbọ́n tó máa ń sábà ń ṣẹlẹ̀ ni pé ó lówó lọ́wọ́ ju ìgbà míì náà, obìnrin ọwọ́ ẹ̀ lè gbé sókè ju pé ó ní àìsíkí ju ọkọ lọ.
Kì í ṣe bí tètè. Lówó lọ́wọ́ ọkọ lọ. Lówó lọ́wọ́ náà ni. Ó ní burújí.
Ọlọ́run sì lè ló ń ṣe é fún èèyàn.
Fún ẹ̀dá.
Kì í ṣe mímọ̀ ṣe.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe mímọ̀ ṣe, Kì í ṣe mímọ̀ ṣe.
Ṣe mímọ̀ ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ ìgbà tí a bá ń sọ̀rọ̀ yìí pé ọwọ́ obìnrin gbé sókè ju ti ọkọ lọ, Ọlọ́run bùkún obìnrin yẹn. Kí ni ìwọ rò pé ó máa ń lọ lọ́kàn àwọn ọkùnrin?
Ó mọ̀ pé ilẹ̀ adúláwọ̀ Áfíríkà la wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Àjogúnbá ni nǹkan tí èmi lè pè ní ego. Èmi lọkọ.
Èmi lọkọ ẹ̀.
Èmi ni nǹkan tí bá sọ.
Ìwọ nìyàwó mi.
Bẹ́ẹ̀ ni.
Mo fẹ́ ẹ ní ṣùlọ́kà ni.
A gbà pé bó ṣe rí nìyẹn. Tí ó bá ti wá ń di pé ọkọ nínú ilé tí wá ń tẹnu mọ́ pé èmi lọkọ ẹ, èmi lọkọ ẹ, èmi lọkọ ẹ, something is wrong. Nǹkan kan ti ń ṣẹlẹ̀, ó wá yẹ ká jókòó, ká wò ó lóríṣiríṣi ọ̀nà. Lára àwọn nǹkan tó máa ń fa statement yẹn, ó lè jẹ́ pé obìnrin míì ó stubborn ló máa ń fa o, but ìgbésókè ìyàwó ju ọkọ lọ nínú ìgbéyàwó, ó máa ń fa irú àwọn ọ̀rọ̀ yẹn.
Ó máa ń fà á. Ẹ̀yin tó wá túmọ̀ sí pé irú ọkùnrin bẹ́ẹ̀ ti bẹ̀rẹ̀, ó ti ń wà intimidated.
Ó ti ń feel inferior.
Ó ti ń feel pé, ah, ojú wo làwọn èèyàn máa fi máa wò mí ní gbòòrò.
Pé mi ò bẹ́ẹ̀ Nígboro ládùúgbò.
Ṣé wá yẹ kí ọkùnrin tó nífẹ̀ẹ́ ìyàwó ẹ̀ dénúdénú, bí mo ṣe ń rò ó ni o, ṣé wá yẹ pé torí ọwọ́ ìyàwó gbé sókè kó wá máa ti bẹ̀rẹ̀ sí ní rò ó pé kí ojú wo làwọn èèyàn fẹ́ fi máa wò mí, báwo ni ìyàwó mi ṣe máa lówó jù mí lọ?
Kọ́lọ́run ṣàánú wa.
Àmín, àmín.
Ṣé o mọ̀ pé ètò tí ètò kò ní mi rò pé bọ́lọ́run ṣe tò nìyẹn. Ohun tá a gbọ́njú mọ̀ nílẹ̀ adúláwọ̀ ni pé ọkọ ló lórí aya. Ohun tí ìwé mímọ́ náà dẹ̀ sì fílẹ̀ ni pé ọkọ ni kó máa ṣe adé orí, kó máa ṣàmójútó, kó máa ṣe gbogbo nǹkan. So tó bá ti wá di ń pé ọwọ́ ọkọ ò wá gbé sókè, ó kù, ó sáfẹ́rẹ́ díẹ̀, ó kù díẹ̀ káàtó, tí ó wá jẹ́ pé obìnrin ló ń ṣe, obìnrin ló ń ṣe, obìnrin ló ń ṣe àwọn nǹkan kéékèèké míì gan tó jẹ́ pé tóbìnrin yẹn ò bá lówó, tó jẹ́ pé ọkọ ló ń take gbogbo responsibilities, tíyàwó bá ṣe nǹkan tí ò dá, tó bá ṣe, tọkọ máa fojú fò dá.
Kù díẹ̀ káàtó.
Tó bá ṣe nígbà tó gbé ọwọ́ sókè, ọkọ yẹn ò ní fojú fò dá.
Kí ló dé? Ṣé bí ìgbà yẹn gangan ló yẹ kó pamper ẹ̀ wípé, "Ah, ìwọ ìyàwó mi o, ìwọ ló ń ṣojúṣe nǹkan tó pọ̀ nínú ilé"?
Kọ́lọ́run jẹ́ kí òye yẹn kó yé wa.
Nítorí àwa obìnrin, nígbà tọkọ ta bá béèrè tọ́rọ́ tọkọ wá fún wa, ta béèrè kọ́bọ̀ tọkọ wá fún wa, òun ni a máa ń lè sábà dé sábà tá máa sọ pé, "Olúwa mi o, ọkọ mi o, olówó orí mi o."
Bẹ́ẹ̀ni, làwa náà làwa náà máa pamper. Tán bá pè é lẹ́ẹ̀kan, wàá dáhùn lẹ́ẹ̀mẹ́wàá.
Bẹ́ẹ̀ ni, ó ṣe ṣá ṣá ṣá, ṣá.
Ara ilé mi kan gbà kan, tọkọ ẹ̀ bá pè bá ní, "Sáà mò ń bọ̀ o, bàbá mi." Aláti ń dún ni ló ń jẹ́ bẹ́ẹ̀.
Ó ń dún ni o.
Wàá gbọ́ lọ́nu bàtà mi fún mi.
Ah, kí ni kíákíá Ó ti kó bàtà àti nù.
A sáré lọ nù ú.
Ìgbà mélòó lèèyàn fi ń nu bàtà?
Kọ́lọ̀ má jẹ́ kó rí ó dìrù.
Àmín, àmín, àmín.
Kọ́lọ̀ má jẹ́ kó rí dìrù.
Ṣùgbọ́n kọ́nà má jẹ́ kó rí ó dìrù. Ṣùgbọ́n ní àwọn inú ilé kankan tí irú eléyìí ti ń ṣẹlẹ̀, tó yẹ pé ọwọ́ ìyàwó gbé sókè, ọ̀rọ̀ tá a mú sẹ́nu lé ní rèé, kò wá yẹ kí ìyẹn wá máa fa wàhálà. Number one, ìbí òjù bí.
Bẹ́ẹ̀ ni, bá ṣe bẹ́rù la bọ́mọ.
Bá a ti bí ẹrú la bí ọmọ. Ìyàwó ẹ̀ ṣáà ni.
Bẹ́ẹ̀ ni, ìwọ ló ní.
Egungun ìhà ẹni.
Ìwọ ló ní nǹkan ẹ.
Nítorí èmi ti rí èèyàn kan tó sọ ìtàn kan rí pé nítorí ọwọ́ obìnrin yẹn gbé sókè ju tìyàwó lọ, ọwọ́ ìyàwó gbé sókè ju tọkọ lọ. Ó ń ṣiṣẹ́ nínú ilé ìfowópamọ́, ó ní ọkọ̀ bọ̀gìnì, ó ṣe oríṣiríṣi. Ọkọ sì rèé, kásùkájí enterprises ni wọ́n ń ṣe. Ìyàwó ò sì ṣe, kò fi ṣe gbéraga. Ó gbogbo ohun tí wọ́n fẹ́ nínú ilé ni wọ́n mú.
Fẹ́ pátá ló provide.
Ṣùgbọ́n inú bàá mi ò dùn.
Kò dùn. Àwọn
Tó di pé ìbàbá lọ ń ṣoògùn. Ó ṣoògùn títí títí títí.
Pé kán já wálẹ̀ níṣẹ́. Kán jọ wá jọ máa ráre inú ilé.
Kán jọ wọ́n wádìí tí wọ́n jọ ń ráre nínú ilé. Ó ṣoògùn yẹn, Ọlọ́run sì gbà fún un nítorí òun lọkọ ẹ̀.
Ṣé Ayọ̀gbénu, ṣé ó wá yẹ kó di onírú yẹn?
Fear ni.
Nítorí pé ọwọ́ ìyàwó gbé sókè.
Ẹ̀rù ń bà á. Kó ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì tán wà ní position ọkọ, àwọn ló yẹ kán wà ní position ìyàwó. Ṣùgbọ́n pé naturally àwọn èèyàn míì, wọn ò ní gbàgbọ́ nínú ara wọn. Àwọn ọkùnrin tó máa ń ní Tó máa ń nírú ìwà báyẹn, wọn ò ní gbàgbọ́ nínú ara wọn ni o.
Ọkùnrin míì.
A ti rí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà tó jẹ́ pé ìyàwó wọn ń ṣe dáadáa. Nígbà tí àwọn ń ṣe dáadáa, wọ́n ti ṣe dáadáa sílé síyàwó.
Dáadáa.
Ìyàwó wọn ò lè mess up. Ṣùgbọ́n lọ́wọ́ báyìí tó jẹ́ wípé ọwọ́ ìyàwó wọn gbé sókè dáadáa, àwọn náà sì ń control inú ilé wọn. Àjọsọ tíjọ wà. Ìyàwó yẹn náà dẹ̀ jẹ́ obìnrin tó humble. Àwọn obìnrin míì wà kò humble.
A máa lọ sọ nípa yẹn, ká tiẹ̀ rọra gbé yẹn sẹ́gbẹ̀ẹ́.
Nípa
Obìnrin náà tí ò humble nítorí pé tó ò ní tẹríba, nítorí pé ọwọ́ ẹ̀ gbé sókè.
Bẹ́ẹ̀ni.
Bóyá kò gbé ọ̀rọ̀ tó ń sọ ńlẹ̀, ká rọra gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ kan.
ká gbé sẹ́kọ̀ọ́. Ọ̀gá mi, Abíọ́dún Ọmọfágbọ̀rọ̀, wọ́n ní ọkùnrin tí ò bá tọkùnrin nínú ilé, bóyá olówó o, kò lówó o, you must be your ọkọ.
Bẹ́ẹ̀ ni.
Ọkùnrin yẹn nínú ilé yẹn.
Bó ṣe yẹ kó rí nù.
Ló máa ní èmi àti ìyàwó mi jà torí pé ó lówó lọ́wọ́, mi ní gbẹ̀tọ́ mi lọ́wọ́ ẹ̀. Bọ́gà mi ṣe máa ń sọ nìyẹn. Ó bá so oúnjẹ, màá jẹ, torí ńgbà tó wà lọ́wọ́ mi.
Àjọ náà ni.
Tó bá dẹ̀ dalẹ́, pẹ́pẹ́pẹ́, ẹ̀tọ́ mi ni fún mi.
Ń tún kó ṣọ́ọ̀bù lọ.
Ó máa ń sábà ń ṣẹlẹ̀ pé àwọn ọkùnrin tó yẹ pé bóyá wọn ò ṣẹ̀tọ́ wọn láti ilẹ̀, àbí tí wọ́n ní ìwà kan tí ò tí ò tọ́ lọ́wọ́ tẹ́lẹ̀, tó wá di pé Ọlọ́run wá gbé ìyàwó Ọ̀lẹ náà tún wà ń bẹ̀ wá.
Tí ò dáa tó. Àbí kí n sọ pé ọ̀lẹ, ọ̀lẹ afàjò.
Ṣé o dẹ̀ mọ̀ pé àwọn ọkùnrin míì tó bá jẹ́ pé látilẹ̀ wọn kì í ṣe ojúṣe wọn nínú ilé, tó yẹ pé obìnrin yìí ló ń ṣe látilẹ̀ látilẹ̀ látilẹ̀, Ọlọ́run á gbógo fún. Ọlọ́run á gbógo fún.
Yóò gbógo fún.
Ọwọ́ ẹ̀ àwa máa wà lókè.
Nígbà tí wọ́n ti ní òkè báyìí lọ́wọ́ afúnni máa ń gbé.
Lọ́wọ́ afúnni Ọkùnrin
Tó bá jẹ́wọ́ ló kúkú ta pakítí mọ́ra tó ń ṣojúṣe ọkùnrin, gbogbo ìpèsè tó yẹ kọ́lọ́run máa pèsè fún ọkùnrin, á kúkú máa pèsè ẹ̀ fún wọn náà.
Èmi tiẹ̀ ní ọkọ ẹ̀gbọ́n kan, á ní kò sí tó kàn wọ́n o. Èmi ò ráyè ń tèmi, ọmọ Èkó ni mí o. Tíyàwó mi bá kọ́lé léni, àjọ ń lọ síbẹ̀ ni. Èmi gan ni mo máa bá a control ẹ̀. Gbogbo àwọn workers tó máa ṣiṣẹ́ níbẹ̀, mi ni máa control ẹ̀, torí mi lè jẹ́ kán gbáyàwó mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Bẹ́ẹ̀ dẹ̀kẹ̀rẹ́ lẹ máa rọ́kùnrin tó máa ní láyé. Èmi ti rí.
Bẹ́ẹ̀ ni, yóò pé ìwọ ló kọ́ ọ.
Mo ti rí ọkùnrin tó jẹ́ pé ó fẹ́ lè divorce ìyàwó ẹ̀ torí pé ó kọ́lé.
Kọ́lé.
Ó wá ní bá. Ọkùnrin míì, gbogbo nǹkan ló máa fi support ìyàwó ẹ̀, ṣùgbọ́n tó bá ti di pé ó ń ṣe nǹkan ní kọ̀kọ̀, bóyá ó ralẹ̀, ó kọ́lé,
Ìyẹn ò tiẹ̀ da, a máa tún mẹ́nu lọ síbẹ̀ yẹn gan lọ́jọ́ kan.
So kò ní Kò ní support irú nǹkan báyẹn rárá.
Ní kò pẹ́ kò pẹ́, Àkórí tá a máa sọ̀rọ̀ lé lórí ni, nítorí ó ti pẹ̀lú àwọn àtẹ̀jíṣẹ́ pàápàá tí wọ́n ti tẹ̀ jíṣẹ́ sí wa pé ìyàwó mi lọ ń ṣe kinní kan lẹ́yìn kọ̀rọ̀, mi ì sì mọ̀ sí kinní kan kinní kan.
Tó ń wọlé.
A máa mú ẹnu débẹ̀ ní kò pẹ́ kò pẹ́. Ṣùgbọ́n eléyìí tá à ń jẹ lẹ́nu Ayọ̀gbénú, Tá à tí ì jẹ tán, tí ọwọ́ ìyàwó bá jí, irú nǹkan tó sọ wípé bóyá ìyàwó ń kọ́lé tí ò dẹ̀ fi pamọ́, gẹ́gẹ́ bí ọkùnrin, ó yẹ ká lè gbárùkù tì í.
Tá à ń jẹ lẹ́nu, tá a ti jẹ tán. Inú ẹ Kínú ẹ máa dùn.
Ṣùgbọ́n àwọn ọkùnrin kan máa sọ pé, "Ah, ìyàwó mi á kọ́lé, tèmi ò tí ì kọ́, kí ló jẹ yó?"
Bó ló ti rówó?
Ṣé irú ìyàwó bẹ́ẹ̀, bó bá lówó tí ó fi kọ́lé gan, ṣé ó sọ síta?
Kò ní sọ o, kò ní sọ. Ìyàwó mi ní owó. Àwọn obìnrin tó tí jẹ́ pé wọ́n ń bù láti ilẹ̀ yẹn, ìmí inú wọn tọ́wọ́ ẹ̀ gbé sókè, tó bẹ̀rù ọkọ ẹ̀, tó wà submissive ni mo fẹ́ sọ, torí humility yẹn a ṣì ń lọ sínú yẹn later, tó tẹríba yẹn, ọ̀pọ̀lọpọ̀ nǹkan ló máa ń yẹ kí wọ́n fi owó ṣe tí wọ́n ò ní lè fowó ṣe nítorí ìwà tó wà ní ọwọ́ ọkọ wọn.
Tó tẹríba. Inú ọkọ wọn. Ṣó wá yẹ kó rí bẹ́ẹ̀?
Torí wọ́n fẹ́ Kò yẹ kó rí bẹ́ẹ̀, torí wọ́n fẹ́ satisfy ẹ̀.
Wọ́n sì fẹ́, wọ́n fẹ́ dàrúdàpọ̀.
Èmi ti rí obìnrin tó jẹ́ pé Tó jẹ́ pé mo sọ nǹkan lẹ́ẹ̀kan pé ìgbé lọ́wọ́ sókè yóò yàtọ̀ síra, bóyá ìyàwó mi social.
Wọ́n fẹ́ peace.
Ìyàwó eléyìí ó social gan. Ọlọ́run gbé sókè níbi ká múra, ká yọ láwùjọ, ká ṣe, nítorí pé ọkọ ẹ̀ ò social.
Tán bá jọ fẹ́ jáde, ó máa reduce ìmúra ẹ̀ nítorí ọkọ ẹ̀.
Bóyá ẹ mọ̀, bóyá irú ọkọ yẹn gan kò jẹ́ kí ìyàwó yẹn gbádùn pé ẹ ta ni, ta ló ń ṣoge fún? Ṣèbí èmi tó ń ṣoge fún náà rèé.
Ìmúra ẹ ti pọ̀ jù, kíní kan.
Ṣé mo complain? Ṣé mo ṣe, ṣé mo mọ̀?
So àwò tó bá ti jẹ́ pé aṣọ báyìí lọkọ òun fẹ́ wọ̀, ah, ìmúra yóò gbúdọ̀ pọ̀ jù kó má dàbí pé ọkọ òun.
Mo rí dínkù wọn.
Ọkùnrin mi dẹ̀kẹ̀rẹ́, ó fẹ́ kí ìyàwó yẹn kó múra yẹn kó kí ṣòro pa wọ́n.
Bẹ́ẹ̀ ni o. Kọ́ níta ló ń lọ wájú ẹ̀ kó ní ìyàwó mi náà.
Ṣùgbọ́n ìmí inferiority complex àti ego yẹn ti máa mú ẹ̀rí bó ṣe múra, ẹ̀rí bí òun ṣe rí kinní kan. Irú wọn dẹ̀kẹ̀rẹ́ sí àwọn máa sọ pé bàbá lágbájá wọ aṣọ báyìí, ṣe báyìí, ṣe báyìí, kí ló dé? Aṣọ tó bá wù mí ni màá wọ̀, nǹkan tó bá wù.
Á tiẹ̀ béèrè gan lọ́wọ́ irú obìnrin bẹ́ẹ̀ pé ẹ ṣé èmi ni wọ́n fẹ́ lọ wò ń bẹ́ẹ̀ ni? Ṣé kinní kan ni? Ṣé dàńṣíkí tí mo kó sí yóò tí tó?
Ṣé kò dáa ni?
Bó sì ṣe wà ní lìkì ló wà ní gbàǹjà lọ́dọ̀ ọkùnrin míì náà.
Gbàǹjà.
Níjọ́ tá a bá máa sọ̀rọ̀ nípa ìmúra nínú ìgbéyàwó, á mẹ́nu lọ síbi ibẹ̀hun. Ayọ̀gbénú, àsìkò wa ń sáré jáde òkè lọ́hùn lẹ́ẹ̀kan sí. Orin wo lo fẹ́ ká wò ká fi fẹsẹ̀ rajó?
Tá a bá rí Adéwálé Àyùbá.
Adéwálé Àyùbá, èwo ń bẹ̀?
Ijó fújì láàrínrin, ẹ lè bẹ̀rẹ̀ mọ́lẹ̀
kẹ́ máa dá. Ẹ lè wà upstanding kẹ́ máa jó. Parararararara,
Ó rondo.
Rararararararara.
Ó pọ̀.
Oh, mo ti rò pé o máa sọ pé eléyìí tí bá mi Adéwálé Àyùbá ṣe ń gbà yẹn.
Tó ṣẹ̀ṣẹ̀ kọ yìí,
Tí yẹn ti ẹ̀kọ́ eléyìí tí wọ́n ti sọ, ẹ mọ̀ pé ọ̀rọ̀ lọ́kọláya là ń sọ, ọ̀rọ̀ ìfẹ́. A ti mú ijó fújì wọn, ṣùgbọ́n mo fẹ́ rántí ẹni tí wọ́n sọ pé, "Ah, ah, Mr. Kawasaki, ó ní kí wọ́n gba goody goody, ẹ lè wọ ẹbẹ̀ ṣàkúrọ̀bù." Ẹ mọ̀ gba goody goody. Ẹ jẹ́ lọ sí òkè lọ́wọ́ ẹ̀ka
Goody goody.
Adéwálé Àyùbá, bá mi Adéwálé Àyùbá. Mo wá yín o lórí ètò ìjíròrò, à ń wá yín.
Lórí new release tẹ́ ṣẹ̀ṣẹ̀ jù síta tí TikTok gbé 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 tó gbòde kan.
Gbé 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 wípé ẹ bá mi náà sì wà ní town, kí ló ń ṣẹlẹ̀? Ẹ jẹ́ ká rèé Adéwálé Àyùbá, ijó fújì àbí ká fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé lórí ọ̀rọ̀ tá à ń sọ yìí náà ni kí ọwọ́ obìnrin kó gbé sókè ju tọkùnrin lọ, ṣẹ̀ṣẹ̀ ni nínú ìgbéyàwó. Ẹ kú kalẹ̀, má ti lọ síbi kankan, à ń padà bọ̀. Orí ètò ìjíròrò òwúrọ̀ lẹ́ṣin wa lórí Kaftan Television Yorùbá àtìyín pẹ̀lú èmi ọmọ yín Ọlá Ọ̀nàbàjọ àti
Ayọ̀ ń gbénu yín.
Ayọ̀ ń gbénu alága.
Ayọ̀ ń gbénu mi, ó ń gbénu yín.
Ẹ ń gbénu yín, ó ń gbénu gbogbo wa.
Ọlá ń gbénu mi, ó ń gbára mi.
Ń gbé gbogbo ẹ̀, ń gbá ọlá, ọlá ń gbá lára wa ni.
Ó ń gbá o. Ọlá gbọ́dọ̀ gbá o, bàbá ta níṣẹ́ wù kó wá
Bẹ́ẹ̀ ni o. Ṣé like mi? Ayọ̀gbénu, ṣo like mi?
Fẹ́ like ẹ pa ni.
O like ọlá?
Ah, like ọlá o.
Sure.
Ọlá, ọlá jọ̀wọ́ wá mi wá.
Ọmọ like ọlá lóòótọ́.
Like ọlá o.
Èmi gan like ayọ̀. Mo like ayọ̀.
Gẹ́gẹ́ bá ṣe gẹ́gẹ́ ló bá wọnú ara wọn.
Ẹ̀yin tí wọ́n lé ṣàlàáfíà lẹ́wà, ṣe ń kó wa jẹ rọ́ṣirọ́ṣi nítorí pé nítorí ìgbádùn tí òun náà làwa náà ṣe wà lórí ìkàlẹ̀ níbí báyìí. Tẹ́ ẹ bá gbàgbé, Bẹ́ẹ̀ ni, tẹ́ ẹ bá gbàgbé ká tó lọ sílé agbára, à ń sọ̀rọ̀ lọ wípé àwọn ohun tó máa ń ṣẹlẹ̀ tí ọwọ́ obìnrin bá gbé sókè ju ọkùnrin lọ nínú ìgbéyàwó.
Torí ẹ̀ lọ́lọ́run ṣe dá wa sí.
A sì ń yànnàná ẹ̀. Bá ti ń yànnàná ẹ̀ náà là ń fi àwọn solution díẹ̀díẹ̀ sí i pé tẹ́lẹ̀ bá ti ń ṣẹlẹ̀, kì í ṣe wọ́n bá ní oníṣòro, kì í ṣe kó lọ kú ló kù.
Bẹ́ẹ̀ ni. Ọlọ́bẹ̀ sódò. Ká tiẹ̀ dúpẹ́ pé kinní yẹn ti ẹ̀ reduce ní Nàìjíríà these days.
Depression, depression.
Ah.
Bẹ́ẹ̀ náà ni ìgbéyàwó tá à ń sọ. Tó bá ní ọgọ́ ìyàwó ẹ gbé sókè ju tiẹ̀ lọ, kì í ṣe pé kó wá lọ rè sóògùn sí i ló kù. Wípé kọ́wọ́ ẹ̀ wá wálẹ̀, kí ẹ wá lè máa rùn pa.
Ah, ah, àwọn torí àwọn obìnrin míì, àwọn obìnrin gan ti gbọ́n sìn. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ làwọn obìnrin kan náà máa lọ́kọ wọn ò lè ṣoríire torí pé ó máa fẹ́ yàwó méjì. Nísìnyí àwọn obìnrin kan ti gbọ́n.
Kí là ń bá ká?
Lọ máa pawó wá ká jọ máa- ta ló fẹ́, ah, ah, kémi náà wá iṣẹ́ kúṣẹ́ wọ́n ní kí gbogbo wa jọ máa lọ sókè.
Ta ló fẹ́ kú sínú ìyà? Bẹ́ẹ̀ ni.
Àwọn ọkùnrin tó ti gbọ́n nísìnyí ni pé Mi lówó, ìyàwó mi lówó, máa yà support ẹ̀.
Bẹ́ẹ̀ ni.
Ìwọ̀nba nǹkan tí n bá lè fi ràn án lọ́wọ́.
Á fi ràn án lọ́wọ́.
Ẹ ò kàn ní pàpà sọ àwọn nǹkan tó ń ṣe nínú ilé síta ni.
Ayọ̀gbénu, Ṣé kí n shock ẹ̀? Èmi tẹ̀ ti rí ìdílé kan rí tó jẹ́ pé ìyàwó, ọkọ àti ìyàwó ni wọ́n jọ ń ṣiṣẹ́, wọ́n jọ ń ṣiṣẹ́. Ṣàdédé ni wọ́n kàn ṣàdédé dá ọkọ dúró lẹ́nu iṣẹ́. Ọkọ ò rí bí lọ mọ́. Ìyàwó sì ní ilé ìtajà. Ilé ìtajà yẹn, ó rọra manage ẹ̀, ó manage ẹ̀. Jẹ́ kí n shock ẹ̀. Buns ló ń tà. Buns àti puff puff. Ó wá di pé ìgbà tọ́kọ ò lọ ibi iṣẹ́ mọ́, buns àti puff puff yìí ló ń gbọ́ bùkátà lé. Ni ọkọ wá wò pé, ah, buns àti puff puff ló ń gbọ́ bùkátà lé.
ló ń gbọ́
Tí n bá wá lọ darapọ̀ mọ́ ọmọbìnrin yìí níbi tó ti ń ta buns àti puff puff, ṣé kí n má parọ́ fún ẹ? Nígbà tí ọkọ wá darapọ̀ mọ́ ìyàwó ẹ̀ níbi tó ti ń ta buns àti puff puff, wọ́n wá di ẹni tó ní kẹ̀kẹ́ táwọn èèyàn wá ń gba buns. Bàbá ló wà nídìí owó, ìyá ló ń control Bí wọ́n ṣe ń ṣe buns tó ń ṣe puff puff ló wá àwọn oníkẹ̀kẹ́ máa wá tò báyìí, náà tún máa ń nọra wọn, èmi ló kàn, èmi ló kàn, èmi ló kàn.
ẹni ẹlẹ́ni.
Ṣé tírú ọkùnrin yẹn ò bá wò ó pé jẹ́ kí n lọ darapọ̀ mọ́ ọmọbìnrin ló wá di tí wọ́n ń fi buns àti puff puff kọ́lé, tí wọ́n ń ralẹ̀, tí wọ́n ń ṣe ohun ribiribi Tó jẹ́ pé nígbà yẹn, tó jẹ́ pé ṣe ló bẹ̀rẹ̀ sí ní beef ìyàwó, tó bẹ̀rẹ̀ sí ní sọ pé Ẹ òun ló ń bọ̀ wá.
Ìyàwó mi, Tó ń rán àwọn ọmọ lọ sílé ẹ̀kọ́. Torí pé òun ló ń bọ́ wa ni.
Mo ti Iṣẹ́ ti jábọ́ lọ́wọ́ mi ń sìn, kíní kan kíní kan, tó tún payé ẹ̀ kú, torí bọ̀dẹ̀ ò bá dùn, kò sí nǹkan tó fẹ́ tà.
Àwọn dẹ̀ ní cash madam. Kò sí.
Irú yẹn ńkọ́?
Bí àkàwé kan náà, ọ̀rẹ́ àwọn ẹ̀gbọ́n wa kan náà, ọ̀nà ọwọ́ ìyàwó ẹ̀ gbé sókè gan. Wọ́n lọ́kọ yẹn, ọkọ ó máa ń wọṣọ, ó máa ń múra, ó máa ń fine. So àwọn máa ń, wọ́n tún máa ń wò pé, ah, ìyàwó ẹ̀ ń try gan o, ìyàwó ẹ̀ ń try gan o, tó ò ṣiṣẹ́, tó ń dán báyìí, wọ́n náà ti máa ń sọ, wọ́n ti máa ń sọ, wọ́n ti máa ń sọ. Ọlọ́jọ́ tọkọ máa sọ fún wọn pé, ẹ sọ pé ìyàwó òun try, ó dá, òun ò ní kò try. Òun ń retí ìgbà tí òun máa ní owó lọ́wọ́ ni. Tí owó òun bá dé, òun máa ṣe ṣégè mẹ́tàlá fún ìyàwó òun tẹnu ń try yẹn.
Kábíyèsí Ọlọ́run, kí ló wá dé?
Ká ṣe àwò. Ó ní gbogbo nǹkan pátá níyàwó òun control nínú ilé.
Kábíyèsí.
Ó ní aṣọ yìí, òun ló máa, aṣọ tó ń rí pé òun òun ló máa rà á, ló máa kó fóun.
Tó ń dán.
Ìyẹn tiẹ̀ sì dá. Ọkọ yẹn ò lẹ́tọ̀ọ́ láti gbé mọ́tò nínú ilé. Ó ní tán bá ti fi mọ́tò gbé àwọn ọmọ lọ sí school, ó máa sọ fún driver kó tilẹ̀kùn mọ́tò yẹn, kó máa mú kí lọ àbí kó máa mú bọ̀ wá síbi iṣẹ́.
Kábíyèsí Ọlọ́run. Kí ló wá dé?
Ṣe ríru ọkọ yẹn tí ò dẹ̀ sọ síta, tó ń pa mọ́ra.
Ṣógun láyé ni.
Òun ló yẹ ká fi mú humility tá a sọ pé a fẹ́ mú yẹn, pé tóbìnrin bá, tọ́wọ́ obìnrin bá gbé sókè.
A fẹ́ Tọ́wọ́ obìnrin, torí ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà la gbọ́dọ̀ tún dá lẹ́bi. Ọ̀pọ̀lọpọ̀ ló wà tó jẹ́ pé wọ́n kàn ní owú. Àwọn tó ní owú, àwọn la ti bá sọ̀rọ̀ lálákọ̀ọ́kọ́ yìí, wípé kò tọ́wọ́ obìnrin bá gbé sókè, kẹ́ gbárùkù tì wọ́n, Kẹjọ ṣe, kẹ tún béèrè ọ̀nà kan tàbí méjì tẹ tún lè fi ràn wọ́n lọ́wọ́ tí búrẹ́kìnní yẹn tún máa búrẹ́kẹ́.
Bẹ́ẹ̀ni, kájọ ṣe.
Ṣùgbọ́n ẹlẹ́ẹ̀kejì tó mẹ́nu lé Ayọ̀gbénu, ó tiẹ̀ da tá a gbàgbé wípé ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ló wà tó jẹ́ pé torí Ọlọ́run bùkún wọn, wọ́n ní ṣéńjì díẹ̀ lápò. Ẹ mọ̀ pé àwa obìnrin míì, àwọn obìnrin míì, má jẹ́ ń fi àwa sí.
Torí àwa ò sí lára wọn.
Àwa ò sí lára wọn. Àwọn obìnrin míì tí Ọlọ́run bá jàjà ṣoore kínkín fún wọn báyìí, wọ́n pè kí ló ṣubú lù àwọn ni.
Kò tiẹ̀ wá sí nǹkan tọ́kọ yẹn máa mọ̀ ọ́ sọ mọ́.
Ẹ lẹ́rìí apá wọn báyìí yóò ga sókè.
Case kan sì wà lọ́wọ́ mi bẹ́ẹ̀ báyìí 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 báyìí. Bẹ́ẹ̀ ni.
Lẹ́rìí apá wọn yóò ga sókè báyìí ni pé ọ̀rọ̀ wo ló wà lẹ́nu ẹ tó fẹ́ sọ? Èmi kọ́ ni mò ń bọ́ ẹ ni.
Bíbélì dẹ̀ pé ó ní ìbùkún ni fún ọmọ ọ̀dọ̀ náà Ṣe, torí ọkọ ó mọ̀ pé, à, ìyàwó mi kò ń ṣe ń pọ́ dẹ̀ ni ó ń gbá lórí ẹ̀ o.
tó fọgbọ́n ṣe.
Tí obìnrin yẹn bá wá fi ìrẹ̀lẹ̀ sí i pé ọwọ́ òun gbé sókè ju ọkọ ẹ̀ lọ, tó wá fi ìrẹ̀lẹ̀ sí i, o kò yẹ kí orí ọkọ yẹn náà kó má pé.
Irú obìnrin yẹn gan náà lẹ tẹ̀ máa rí nínú ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin náà tún wà bẹ́ẹ̀ o. Mo sì ń bọ̀ ńbẹ̀ yẹn. Ṣùgbọ́n kí n sáré sọ eléyìí, irú obìnrin tó bá fi ìrẹ̀lẹ̀ sí i pé ọwọ́ mi gbé sókè, Òun lẹ máa rí tí nǹkan wọn máa lọ dáadáa.
Gerege.
Tó bá tiẹ̀ wá pàpà ní ọkọ tí ò dáa, Ọlọ́run máa ń jà fún irú wọn.
Ọlọ́run máa jà fún irú wọn. Irú wọn pọ̀ ń gbòòrò. Irú wọn pọ̀ ń gbòòrò tó jẹ́ pé nígbà tọ́lọ́run jà fún wọn tán, tán tiẹ̀ táwọn gan ti rò pé ó ti tán fáwọn, ọkùnrin tó better ọkọ yẹn. Èmi ti rí ọkùnrin tó kọ ìyàwó ẹ̀ ọlọ́mọ márùn-ún. Ó kọ̀ torí pé ọwọ́ ẹ̀ gbé sókè. Ó kọ̀, ó ṣe oríṣiríṣi. Ẹni tó wọ́n fẹ́ ti ọmọ márùn-ún yẹn. Wọ́n fẹ́, wọ́n tún gbé sínú ọlá, wọ́n tẹ̀ sínú ọlá torí pé obìnrin yẹn ó ní sùúrù.
Kábíyèsí Ọlọ́run. Nítorí òun gan fúnra rẹ̀ òun ṣe onídọ̀tí.
dẹ̀ níwà. Ẹ ó ní sùúrù, ó dẹ̀ níwà.
Ó dẹ̀ Ó dẹ̀ fọwọ́ mú iṣẹ́ tiẹ̀ ṣe, kò jókòó tẹ́tẹ́rẹ́tẹ́. Torí ẹ̀ la ṣe ń pọn rere ní orí ètò báyìí pé gbogbo àwa obìnrin náà lè ti gbọ́ nǹkan tí Ayọ̀ gbénú sọ ń sìn pé ogun dìde, ṣùgbọ́n Ọlọ́run jà fún un. Gbogbo àwa tá a bá wà nírú ipò báyìí tọ́wọ́ wa gbé sókè, ẹ jẹ́ ká fi ìrẹ̀lẹ̀ kún. Ẹ má yẹ ká parọ́. Ayọ̀ gbénú, má jẹ́ á parọ́. 60% obìnrin tọ́wọ́ ẹ̀ gbé sókè ju tọkùnrin lọ ni kò ní nírẹ̀lẹ̀.
Kò sí, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni.
Ọkùnrin yóò wá lè sọ̀rọ̀ kan délẹ̀ kẹ́ ẹ ti hàn ní mẹ́rin, kẹ́ ẹ ti hàn ní márùn-ún.
Kò jẹ́ nǹkan kan mọ́ lójú àwọn ọmọ.
Kò jẹ́, ẹ ti fi ọkọ yẹn, ẹ ti fi ń ta yín lójú ọmọ, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ dẹ̀rẹ́ o, ó lè jẹ́ nǹkan sáfẹ́rẹ́ ni o.
Bẹ́ẹ̀ ni.
Ó lè má bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ o.
Ó lè má bẹ̀rẹ̀ bẹ́ẹ̀, ìyẹn tiẹ̀ ló burú jáì. Ọkọ tí ò bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ pẹ̀lú yín, tó jẹ́ pé gbogbo nǹkan tó ní ló fi ń bá yín lò.
Ló fi ń bá yín lò.
Ó yí sí ọ̀dọ̀ yín ní sáà yẹn ni. Tó bá jẹ́ pé ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká ṣe, ká ṣàwárí, ká ṣèwádìí. Tọkọ wa bá dáa, tó jọ́kọ tó dáa, tí nǹkan dẹ̀ sáfẹ́rẹ́, ẹ jẹ́ ká lámùmọ́ra.
Ká lámùmọ́ra.
Irú ọkùnrin báyẹn, tówó bá dé tán, inú ọlá lẹ máa wà.
Inú ọlá ni. Ṣùgbọ́n tẹ bá ti ṣe aburú, ẹ má máa gbàgbé pé ìṣẹ́jú kan báyìí ló wà láàárín òṣì àtọrọ̀.
Ó máa tẹ́ yín.
Tí Ọlọ́run bá wá gbé bó ṣe ń ṣe dé, ẹnu wo ló fẹ́ fi sọ̀rọ̀? Tírú ọkùnrin bẹ́ẹ̀ kó kàn ṣàdédé kan owó tó dáa, tó wá jẹ́ pé nǹkan tó lò ní ìgan wọ́n ṣẹ̀ sí ṣéǹjì.
Kò sí wàá tó nǹkan kan bẹ́ẹ̀ mọ́. Ṣé bóun nìkan ni mo sọ pé ẹnìyẹn lòun ò lè gbàgbé pé tó ọlá òun bá dé.
Ìyàwó yẹn ó jẹ pọ́n sánná bàbí.
Ó ló máa Ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó bá wá gbọ́ yẹn lẹ́nu irú ọkọ yẹn, tí owó bá wá dé, tó bá wá kọjú ìjà sírú ìyàwó bẹ́ẹ̀, wọ́n á ní orí ọkùnrin ti dé, wọ́n ti gbé wa ọkùnrin dé, ládùúrú gbogbo ìyà tọmọbìnrin yìí bá jẹ́, ládùúrú gbogbo kínní, òun ló ń tọ́jú ẹ̀, òun ló ń tọ́jú àwọn ọmọ.
Ọkọ yẹn. Bẹ́ẹ̀ ni. Ìgbà tí ò lówó. Ní tó bá yẹn nígbà tí ò níṣẹ́, òun ló hustle.
Ẹ jẹ́ ká wá gan tá a máa ń dájọ́ nígboro, ẹ jẹ́ á máa bẹ̀rù Ọlọ́run.
Ká máa béèrè.
Ká máa bẹ̀rù Ọlọ́run.
Ká máa bẹ̀rù Ọlọ́run, ká mọ̀ nǹkan tá a máa sọ. Ṣé wá rí sórí ọlá ẹ, obìnrin tó jẹ́ pé owó ẹ̀ gbé sókè, tó wá ní ẹ̀mí ìrẹ̀lẹ̀, tó ń fọgbọ́n ṣe é. Àwọn èèyàn mọ̀ o.
Bẹ́ẹ̀ ni.
Ẹ má rò pé àwọn èèyàn ò mọ̀. Ìkọ̀kọ̀ ṣẹlẹ̀ ládùúgbò kan lọ́dún mélòó kan sẹ́yìn. Arábìnrin yẹn ní lọ́jọ́ tí ìyá kan ń sọ ládùúgbò, ó ní ẹsẹ̀ òun dẹ̀ ń gbọ̀n nílẹ̀.
Ń dẹ̀ ń kọ́lẹ̀.
Nǹkan tóun rò pé àwọn èèyàn Ó ní ìyàwó ọmọ màmá yẹn ló ti lọ, ó dọmọ́lẹ̀ torí kò sówó lọ́wọ́ ọmọ màmá yẹn.
Èèyàn ò rí.
Ó ní màmá yẹn wá kọjú sóhun pé a ṣe bẹ́yìn rèé. Ta ni ò mọ̀ ládùúgbò yìí pé ọkọ yín ò níṣẹ́? Pé tọkọ yín bá Bẹ́ẹ̀ ni, pé tọkọ yín bá náwó ládùúgbò, wá ní àyàwó ẹ̀ ti lọ ṣiṣẹ́, owó ìyàwó ẹ̀ ló ná.
Ipò ẹ̀yin lẹ̀ ń dábìrà.
Ṣé ẹ torí ẹ̀ kúrò lọ́dọ̀ ọkọ yín ni, àbí àwọn ọmọ yín torí ẹ̀ kúrò ní school tí wọ́n ń lọ nígbà tí iṣẹ́ wà lọ́wọ́ ọmọ yín? Obìnrin yẹn ní ẹsẹ̀ òun kọ́lẹ̀, Ara òun kò dẹ̀ mọ̀.
Òun ò sì mọ̀.
Kò mọ̀. Àwọn èèyàn ń rí. Ọlọ́run á dá yín láre.
Àmín, àmín.
Kìkì ibẹ̀ ni kọ́lọ́run fún wa lẹ́mìí sùúrù.
Bẹ́ẹ̀ ni, ẹ̀mí sùúrù.
Àti
Bá ṣe ń rọra ń yọ lẹ́yọ kọ̀ọ̀kan báyìí, ó dá mi lójú pé ẹ̀yin tẹ wà nílé náà, kì í ṣe pé ń ṣe lẹ́kàn ń gbọ́ wa lásán. Ṣùgbọ́n ẹ̀ ń mú eléyìí tó bá ti ń ta bá yín, ẹ̀ ń mú un lò. Wọ́n ní Yorùbá ló sọ̀rọ̀ kan ní pẹ̀tẹ̀pẹ̀tẹ̀ báyìí tí wọ́n á nà ní pọ̀pá, wípé títa bá, ká ṣà máa ṣe kíni, ká máa tún bẹ̀ ṣe náà ni.
Ẹni tó bá tabà,
Gbogbo ìwọ obìnrin tó jẹ́ pé ẹnu ẹ ti tọrọ díẹ̀, ó wá fẹ́ ganpá nínú ilé, ẹ má jẹ́ á gbàgbé, a sì ń ìlú èbó.
Bẹ́ẹ̀ ni.
Ilẹ̀ bàbá wa la wà.
Western culture la fẹ́ máa gbà
Ẹ má jẹ́ ká lo Western culture, ká lo ti bàbá wa, ẹ jẹ́ ká forí balẹ̀. Then ìwọ ọkùnrin náà dẹ̀ lélẹ́yìí torí pé ìyàwó mi ò kúkú ní sọ̀rọ̀, tó wá fẹ́ máa fi torí ìyẹn
Àwọn, ó mọ̀ pé àsọ̀rọ̀ débẹ̀ yẹn
fẹ́ máa take it for granted.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn yẹn ló wà.
Ìyẹn náà wà
pé ah, ìyàwó mi á ṣe. Bóyá o tiẹ̀ tún, bóyá ibi tí kò ti sí yẹn náà, o tún rí change díẹ̀.
Ànẹ́lòmíì á tún máa humiliate ìyàwó ẹ̀ torí pé ìyàwó ẹ̀ wà submissive, ó dẹ̀ tún lówó lọ́wọ́, á tún máa humiliate ẹ̀.
Pé o tún rí change díẹ̀, wọ́n bá change díẹ̀ yẹn tẹ́ kó tún kólẹ̀.
Á ní kí ni, kí ló ń ṣe?
Wàá tún lọ fi ṣe tí ò dá.
Kí ló jọ ẹ́ lójú? Kò dá, kù díẹ̀.
Kí lójú òrírí ń bẹ̀? Ah, àwọn ọmọge ń kó mi jẹ ń gbòòrò, àwọn ọmọge ń ṣe kinní kan.
Jókòó síbẹ̀.
Gbogbo ìwà yìí, ìwà tí ò dáa ni. Ẹ dákun, ẹ jẹ́ ká máa wá ọwọ́ ọmọ wa bàṣọ. Tí àwa bá lówó lọ́wọ́, tó dẹ̀ fi mọ̀ wá, tó fi mọ ọmọ, tí ò gbéraga, ẹ̀yin gan tẹ bá farabalẹ̀, ẹ̀yin tún lè dìde gan láti bẹ̀. Tó jẹ́ pé ẹ̀yin gan lẹ sì tún máa ṣe adarí àti apàṣẹ. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin ló wà tó tiẹ̀ máa jẹ́ pé láti bẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni, bóyá ọwọ́ bàbá ìyàwó ló gbé sókè.
Bẹ́ẹ̀ ni.
Tí wọ́n bá sì ti ń wọlé báyìí láti ní à, gbogbo property mi o.
Ìwọ ló máa wà ní Á dẹ̀ ṣe dáadáa.
Ọkùnrin yẹn á dẹ̀ ṣe dáadáa.
Ayé wọn á dẹ̀ dùn, á dẹ̀ gún.
Á tọ́jú Á dẹ̀ gún. Ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ ọkùnrin míì náà ni wọ́n máa wà tán máa ní kọ́wọ́ mi tèkú dà mò ń dóde. Mo tiẹ̀ ka àyọkà kan ní kòpẹ́kòpẹ́ tí ọmọ yẹn ń ké gbàjarè pé ẹ gbà mí, òun ò tí ì fẹ́ ọkọ. Bí wọ́n preach ní ṣọ́ọ̀ṣì, ìgbéyàwó àwọn kù bí oṣù kan. Wọ́n á sọ ní ṣọ́ọ̀ṣì pé à, gbogbo nǹkan tẹ bá ti ní, ẹ lọ fi hàn ọkọ yín kó tó di pé kíní. Ó nígbà tóun dẹ̀ jáde ilé ìwé gíga, òun ti iṣẹ́ tóun ṣe, òun rówó. Ilé bàbá àti ìyá òun lòún gbé, òun ò náwó ṣe nǹkan kan. Òun ti kọ́, òun rí àwọn tó ń ṣe ilé, ẹ wá ra ilé, ẹ sanwó fún ọdún 2, ẹ sanwó fún ọdún 3. Ìwọ̀nba ṣéǹjì tóun ní, òun ti kó síbẹ̀. Àwọn ti sanwó fún ọdún 2, òun ṣáà ti ní ojúlé bíi mẹ́jọ.
Mẹ́jọ.
Kí n má fa ọ̀rọ̀ gùn.
Lóbìnrin.
Ó ní lòun bá dẹ̀ pé ọkọ jókòó pé mo ti ní ojúlé mẹ́jọ o, níbì kan o. Mo ní kí n fi eléyìí hàn ẹ́ ká tó ṣègbéyàwó. Lọkọ bá ní à, òun náà ò tí ì ní kankan, ṣùgbọ́n òun ń gbàdúrà, òun mọ̀ pé Ọlọ́run á ṣe. Ó lóun ò tí ì délé tọkọ tí ní, ẹ sórí ìgbéyàwó ta fẹ́ ṣe, ojúlé mẹ́jọ ẹ̀yẹn kó tó di ọjọ́ ìgbéyàwó, wàá lọ transfer ẹ̀ sórúkọ tòun.
Ní kíákíá, ní kò pẹ́ kò pẹ́, ọmọ ọlọ́mọ tí ò gọ̀, ọmọ tí ò gọ̀, ó tètè fẹ́ ní property.
Ló bá kó gbàjarè pé ẹ dákun, ṣé kí n lọ transfer ẹ̀ sórúkọ ọkọ mi ni àbí kí n tètè bẹ́sẹ̀ mi sọ̀rọ̀?
Torí pé ìyá ọkọ ń jẹ́.
Làwọn èèyàn bá sọ fún pé o ò tètè bẹ́sẹ̀ ẹ sọ̀rọ̀, èṣù tó fẹ́ pa ẹ́, ikú tó fẹ́ pa ẹ́ ló ṣí ẹ ń fìlà. Kò tẹ. Ẹ dákun, ẹ jọ̀ọ́, gbogbo ibi tó bá ti kọjú sí wa. Ẹ wo irú yẹn, ìyàwó tó ti fẹ́, tó ṣẹ̀ṣẹ̀ fẹ́ fẹ́, tó ti kọ́lé.
Tẹ́ẹ̀ tí bá gbèsè ayé yín débi kankan tẹ́ fi achieve gbogbo nǹkan báyẹn.
Ṣé tó bá gba owó oṣù níbi ilé yìí tó kò ní fi gbọ́ bùkátà nínú ilé lẹ́ẹ̀kọ̀ọ̀kan àbí nǹkan kan.
Ohun tó tiẹ̀ fi lè mú ohun tó fi lè mú ọmọbìnrin yẹn pé láti sọ gbogbo achievement ẹ̀ fún, ó nífẹ̀ẹ́ ìdílẹ̀dílẹ̀, ó dẹ̀ máa bá a fi gbogbo nǹkan lò.
Ó yẹ kí inú ẹ máa dùn ni. Ó máa bá a fi òótọ́ inú lò.
Ọmọkùnrin yẹn ló máa jẹ́ lójú kòkòrò.
Ẹ wo, gbogbo ọ̀rọ̀ tá a ti sọ lénìí, ó dá mi lójú pé ẹ ti rí ẹyọ kan tàbí méjì gbá mú. Bá a ti ń sọ, ó dàbí ká máa sọ ǹṣò síwájú, ṣùgbọ́n àsìkò wa náà ń sá lọ. Bẹ́ẹ̀ wọ́n ń ṣẹ́jú sí wa nínú ilé agodo. Ayọ̀gbénú ò jẹ́ ká máa fi lè, ká máa fi dágbére lórí ètò lénìí.
Ká máa fi èyí ṣèlọ lọ́jọ́ tòní. Káwa má lọ àlọ́ ìdé. Bá a bá ṣe ń wá, a ó máa bá yín.
A máa dé náà ni.
A ó máa dé, a ó máa bá yín, ẹ̀yin náà ó sì máa rí wa.
Lágbára Ọlọ́run.
Kẹ́ ẹ mọ̀ pé ìgbádùn yín òun ni wàhálà tiwa.
Bẹ́ẹ̀ ni o, ni o.
Bọ́dì yín là ń kárì, kẹ́ ẹ lè jókòó sínú pálọ̀ yín àbí yàrá.
Kẹ́ ẹ sì mọ kọ́gbọ́n, kẹ́ ẹ mọ rẹ́rìn-ín.
Kẹ́ máa kọ́gbọ́n. Ẹ má wàá gbàgbé ìpolówó, ó ṣe pàtàkì. A nílò ìrànlọ́wọ́ yín lórí ètò yìí, pàápàá jùlọ lórí abala èyí tá a wà yìí.
Bẹ́ẹ̀ ni.
Ẹ bá fẹ́ pàdé tèmi, ẹ fẹ́ pàdé èmi Ayọ̀ǹgbénu, ẹ bá mi lọ sórí ẹ̀rọ alátagbà Instagram @ayọ̀ǹgbénu_alága, @ayọ̀ǹgbénu_alága. Ọlá.
Ó dáa, ọ̀rẹ́ mi, ṣé àwa alákòókò máa bẹ̀ ọbẹ̀ ní bẹ̀ ṣu.
Bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ àtẹlẹsẹ̀ náà.
A máa bẹ̀ nà.
Abẹ náà, bẹ́ẹ̀ ni. Ẹ o, ẹ̀yin tí wá nílé, ó dá wa lójú pé àjọṣe tó tẹ̀ ní ẹ sì gbádùn ẹ̀, ẹ sì rí ẹ̀kọ́ tó pọ̀ kọ́. Gbogbo nǹkan tí a sì ti sọ yìí, ẹ dákun, gbogbo ibi tí ó bá ti ń ṣẹlẹ̀ nínú ilé wa, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe tó bá yẹ ká ṣe. Lọ́dọ̀ ẹ̀yin ọkùnrin ni o, lọ́dọ̀ ẹ̀yin obìnrin ni o, ẹ jẹ́ ká máa ṣe àwọn àtúnṣe. Tínú ilé yín bá ń dùn, àwọn Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní bọ́ọ̀dẹ̀ ò dùn bí ìgbẹ́ báyìí ìlú máa ń rí.
Bí ìgbẹ́ ni rí.
Kì í dùn púpọ̀ ṣókí, Òun náà ni ọbẹ̀ oge, ṣókí lọbẹ̀ oge. Orúkọ tèmi ò tí ì padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Ayọ̀lúwa ṣeun ńlá fún mi. Aláṣàkẹ́ tí ń gangan. Tẹ́ ẹ bá máa pàdé èmi náà, ẹ pàdé mi @Ọ̀nàbàjọ Ọláwálé lórí gbogbo social media pátápátá, @Ọ̀nàbàjọ Ọláwálé, Instagram o, Facebook o, YouTube o. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTVYorùbá. Ẹ tẹ gbogbo àwọn àtẹ̀jíṣẹ́ yín ṣọwọ́ sí wa bí èkejì mi ṣe sọ pé ẹ dákun, ìpolówó ọjà ó mọ lagún mú owó.
Àbí? Gbogbo ẹ̀yin oníṣòwò, ẹ̀yin tẹ́ ń ṣe, tẹ́ ń produce, tẹ́ ń ṣe nǹkan, gbogbo nǹkan tẹ́ bá ń ṣe, ẹ gbé wá, ká fi tiwa, ká fi gbé tiyín lárugẹ.
Ẹ mọ̀ kó bọ̀. Ẹ mọ̀ kó bọ̀.
Kẹ́yìn náà fi tiyín kẹ́ fi gbé tiwa lárugẹ.
So sì wá rí tí inú mi ó dùn sí tí ń sọ ni pé kò sì wá gani lára o.
Kò gani lára rárá.
Àti ẹ̀ wá ní dá yín lágara rárá rárá rárá.
Kò gani lára rárá.
Ẹ̀yin àní dá yín lágara. A máa dúró dè yín. Ayọ̀gbénú, ó wá bá mi juwọ́ sáwọn ará ilé, kájọ máa juwọ́ pé eré àtayọ̀ láti fi pàdé lọ́jọ́ mi. Ọ̀dẹ̀ wa ò ní dàrú o.
Àmín Èdùmàrè, ó dàbọ̀ o.
Ó dàbọ̀.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.